Ẹ̀yin èèyàn mi, ẹ wò ó, arákùnrin kan tuntun bọ́ta pé nǹkan báyìí, nǹkan báyìí ni Sam Ojo ṣe fóun. Ṣe rí ohun tá à ń mú wá fún wa yìí, à ń mú wá fún wa láti bẹ́ anybody lórúkọ jẹ́, ṣùgbọ́n à ń mú wá fún wa láti jẹ́ kí iyì àwọn ènìyàn wá ṣí, kọ́ má máa di wípé ohun tí wọ́n fi àárọ̀ ọjọ́ wọn ṣe tó jẹ́ pé gbogbo ẹ̀ pátápátá ló padà end sí ọ̀dọ̀ àwọn pastors yìí. Mo fẹ́ kẹ́ wá tún wá lọ gbọ́ ohun tí Awíkókó sọ wípé bàbá Òdòdó Ẹ̀yẹ, ẹ ṣáà mọ Òdòdó Ẹ̀yẹ ń gbà yẹn náà, wípé ohun tí àwọn pastors yìí tí wọ́n ṣe fún òun àbí tí wọ́n sọ fún òun kóun ṣe lórí Òdòdó Ẹ̀yẹ, in fact, ó ní agbára. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́.
Mélòó lẹ rántí ọmọdékùnrin kan ní gbogbo ọdún náà lọ́hùn tó ń jẹ́ Òdòdó Ẹ̀yẹ? Ẹ̀yin mélòó lẹ rántí ẹ̀ tó máa ń kọrin báyìí? Òdò Chango 499, thank you so much for the gift. Ẹ̀yin mélòó lẹ rántí Òdòdó Ẹ̀yẹ tó máa ń kọrin báyìí? Màá mọ̀ gba bàbá Òdòdó Ẹ̀yẹ lálejò tí n bá rí wọn bá sọ̀rọ̀. Mo fẹ́ jẹ́ kí wọ́n wá sọ nǹkan tí ojú wọn rí nípa ọ̀rọ̀ ara Olúwa yìí, gẹ́gẹ́ bí àwọn náà ṣe jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Inú mi á dùn tí n bá lè gbà wọ́n lálejò, tí wọ́n bá lè sọ nǹkan tó fẹ́ bo ìràwọ̀ Òdòdó Ẹ̀yẹ mọ́lẹ̀, n tó ṣẹlẹ̀ sí. Light up. I can't join on TikTok. I don't know why. Ẹ refresh phone yín ọ̀kẹ́ jáde kẹ́ wọlé padà. Ẹ jáde kẹ́ wọlé padà. Mo dẹ̀ ń rí light up, light up. Mo invite yín. Mo invite yín, light up. Òdòdó Ẹ̀yẹ. N tí yóò fà á tó jẹ́ wípé ẹ gbúrò ọmọ yẹn mọ́, tó dẹ̀ jẹ́ wípé ògo ọmọ yìí ń búyọ ní gbogbo ìgbà náà, tó jẹ́ ògo tó yẹ kó la àgbáyé já. Ayé ò ní rí wa mú, ayé ò ní rí wa gbé ṣe. Ìtàn bàbá yìí pa mí lẹ́kún. Wọ́n sọ débi wípé lórí wàhálà lórí ọmọ yìí, kí ni tí àwọn pásítọ̀ ẹgbẹ́ wọn sọ fún wọn pé kí wọ́n wá ṣe? Ah, nǹkan bẹ́ẹ̀ ń dún níyẹn ẹ̀yìn èèyàn. Mo máa ń sọ fún wa gbogbo ìgbà pé ntẹ́tì mi ti gbọ́ tí ò dẹ̀ fi tí ì di, ntójú mi ti rí tí ò tí ì fọ́, ah, nínú ara Olúwa náà ni. Ẹja bọ́ ságbá mi ètò allegedly. Alleged what? Allegedly. Òdòdó Ẹ̀yẹ, Ọlọ́run á bá ẹ ràgbà padà, ògo ẹ máa búyọ láṣẹ Èdùmàrè. Ẹ jọ̀ọ́, ṣé a ti ready? Ṣé a ti ready? Light up, ṣé ẹ ti rí àyè wọlé? Ẹ jẹ́ máa bá wa power tap bàbá ṣe ń ṣe lè, torí mo notice pé lórí TikTok wọ́n ti ń bá wa fà á gan, torí ẹ̀ lè pé bóyá next program ó likely pé pórí YouTube nìkan àti Facebook nìkan láti máa ṣe. Á lọ mọ́ fàájà lórí Facebook. Ẹ já bẹ̀rẹ̀.
I said I saw your messages that you sent, sir. On a more serious note, if I have the information on my phone, I will send it. To God, I had the information, but it was when I did my phone, I did not say anything there anymore. And
Of course, definitely, it's like it. Allegedly, ẹ mọ̀ type ẹ̀ kíkankíkan, allegedly. Ẹ jọ̀ọ́, torí àwo ò sí ń bẹ̀. N tí ó ló ṣẹlẹ̀ lójú òun gbà tó ń ṣiṣẹ́ pẹ̀lú Sam Òjó ló ń sọ fún wa, allegedly. Like, how do I describe it? The primary purpose for which I had to borrow money to send to you was for what you told me, your word for word. And if that is not going to happen, then what do you think? It's like I want to buy something now. Mo wá sanwó, wọ́n wá ní wọn ò rí ọjà yẹn fún mi. Are they not supposed to send my money back?
You're right, sir.
Kó tó di wípé mo send owó yẹn sí ẹ níjọ́ tá a sọ̀rọ̀, kó tó di pé mo send owó yẹn sí ẹ pé kó lọ tún fóun ṣe, You even told me pé àwọn ọmọ bíi àdírẹ́sì táwọn ìbejì tí Sam Ojo bá sùn on the same bed and everything. You know the address in Ìjẹ̀bú.
Allegedly.
You will link them to have you promise pé okay, so when you are ready to go, I will give you transportation money. If you remember.
Yes, sir. You are right, sir. I said I know where they are. Where they are inside. They live in the church. And information was given to me now that they are no more in the church premises. And Ijebu Ode is a very big place. There's nowhere I can actually look for them around Ijebu Ode. They live in the church premises before, like inside the church. That's where they live. So it was when that thing happened to them.
Alayode Gbolagade, thank you so much for that comment. Ododo Eye is now okay.
What church premises? Church premises wo?
Ti Ijebu Ode branch.
Okay, there is a Sam Ojo branch ní Ìjẹ̀bú Òde náà.
Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni sir.
So ṣé Ìjẹ̀bú Òde náà ló ti bá wọn ní nǹkan pọ̀ tó wọ́n fi wá sá lọ àbí tí wọ́n fi lọ àbí Ìbàdàn àbí Èkó?
Bẹ́ẹ̀ni sir, Ìjẹ̀bú Òde ẹ̀ náà ni. Ìjẹ̀bú Òde ẹ̀ náà because they are living in that church compound.
Allegedly.
So anytime he comes around like that, he do take them to the office. And in his any office that he do have, that office do have inner room, only mattress àti other things ní inner room. So he is always taking them to that office. Or if he doesn't take them to that office, he will take them away from that side.
Okay, ó mi pé kì í ṣe ẹ̀ẹ̀kan péré ló bá wọn sùn.
Oh, I don't. It's not once. It's not once. It's not once.
And this happened last year, 2024.
Yes, sir. Last year. Then, sir. Yes, sir. So it's because of that thing that happened to them, they have to leave that church compound. So and their mom later was aware of what is happening. So it was their mom that took them away from there. Because I tried, I
Okay, ṣé ìgbà tí mumsy wọn wá find out pé Sam Ojo ń bá wọn sùn ni mumsy wọn wá mú wọn kúrò ńbẹ̀?
Yes, because issues happened. Because I was told that I mean the girls and Sam Ojo, they were actually there's an issue on ground that the woman, as their mother, came out and started raking somehow. So because of that, sha, they have to.
Bàbá wo ni mumsy wọn ṣe mọ̀? Ṣáwọn sọ fún mumsy wọn ni àbí ẹnìkan tó mọ̀ ló sọ fún un?
Ó dàpọ̀ ẹnìkan tó mọ̀ ló sọ fún mumsy before the mumsy now interrogate them. Maybe they now later said the truth a little bit to their mom.
Tẹ́ ẹ̀ bá ti power tap, tẹ́ ẹ̀ love ẹ̀, á parí ètò sí bíbá yìí. Wọ́n ti ń flag mi, ojú mi ń shake, ojú mi ń shake. Tẹ́ ẹ̀ bá ti power tap, kí ló dé? Ẹ tún láwọn àbèrè owó lọ́wọ́ yín, ẹ̀ tún lè power tap. Ẹ ṣí ẹ power tap, ẹ jó lọ fà. Ẹ jẹ́ máa power tap bá a bá ṣe ń gbọ́.
I was trying to get their contacts. At least I've called one or two or three people there, but they were saying that they don't have their contacts.
So irú àwọn information wo gangan ni wọ́n ní lórí fóònù tẹ́lẹ̀ tá a rí mọ́ ń sìn?
Okay, the information I have on my phone, then I have pictures, I have videos on my phone.
Of irú àwọn pictures, irú àwọn videos wo?
I have pictures of Sam Ojo and some clients and some girls that, like one, there's one girl that I told you of one time like that, that traveled. I have pictures of that girl.
Ṣé tó jọ yà ní church premises? Because èèyàn lè dúró ya fọ́tò, èèyàn lè jọ dúró ya fọ́tò náà.
The girl sent some pictures to me, even video. They get the video and send it to me. So, and I have some evidence in the car too. When that thing happened in the car, there was one time he was like trying to, and I was the one driving on that day.
Allegedly.
Voice note. I have voice notes too. Understand? So those are the evidence I have there.
But tó bá lọ sórí Google Photos, gbogbo kìíní yẹn máa wà ń bẹ̀.
I did not link it with my Google. That is why I didn't link all those things with my Google. I tried looking for it on the phone. It's not there. Oh, link it pẹ̀lú Google tó ṣẹlẹ̀.
Mo ṣe, for example, irú voice note tí tinú mọ́tò yẹn, ṣé ibi tó ti ń bá obìnrin sínú mọ́tò ni àbí discussion lásán?
Yeah, yes, ibi tó ti ń bá, because that day I was driving though, and he was at the back with the girl. So voice note of what is happening. I thought, as in, what I did that day was I put my earpiece on my ear, so they thought I did not hear what is happening. But me, I now place my phone on record.
Allegedly.
Àdẹ̀mọ bíi tí irú gẹ́ẹ̀ yẹn lè wà lénìí, àmọ́ kankan nínú àwọn ilé tó bá sùn ní mọ́tò.
In fact, yes, sir, if I tell you that most of them, ó máa threaten wọn. Tó bá ti threaten wọn báyìí, before you know it, you won't see their whereabouts.
Wọ́n á sá lọ.
Ó máa threaten wọn. Wọ́n máa sá lọ. Most of them máa sá lọ. Most of them, you would maybe, I don't know, maybe they are speaking their life because one thing, he's a very dangerous man. Very, very. He threatened me now. He threatened me.
But David, ó yẹ kó o lè ṣiṣẹ́, kò sí bó ṣe lè le tó, based on your promise, ó yẹ kó o lè ṣiṣẹ́ lórí títa àwọn ìbejì yẹn since tó mọ ibi tí church yẹn wà níjẹ̀bú. Ó yẹ kó o lè ṣiṣẹ́ lórí ẹ̀.
Ah, so as tó bá jẹ́ pé mo mọ ibi tó ń gbé bẹ́ẹ̀ yẹn ní Ìjẹ̀bú Òde yẹn, ó máa pay mi gan. That would be a perfect this thing. But since they left that church, nobody know their whereabouts. Nobody know their whereabouts. And I was even thinking maybe their mom would not even leave them die in Ìjẹ̀bú Òde.
Ẹ̀ṣẹ́ mọ́ sí wọn ò gbé Ìjẹ̀bú gbà yẹn ni?
Mo sì ń gbé ní Ìjẹ̀bú. Wọ́n ń gbé ní Ìjẹ̀bú Òde. But what I was, nǹkan tí mo sọ pé due to because kìíní ẹ̀ ti ṣẹlẹ̀. Mummy wọn ò ní fẹ́ fún wọn lẹ̀ ní Ìjẹ̀bú Òde, àti wọ́n máa fẹ́ pa kúrò wọn kó gbé àwọn girls ẹ̀ kúrò ní Ìjẹ̀bú Òde.
Ṣé ọ̀rọ̀ yẹn escalate débi wípé àwọn kọ̀ọ̀kan mọ̀ ni? Ṣáwọn èèyàn mọ̀ pó ṣẹlẹ̀ ní nǹkan tó ṣẹlẹ̀ àbí?
No, àwọn èèyàn, not, it's not everybody that knows what it's just the people that are closer to just little.
Bí ọmọ ọdún mélòó ṣáwọn ọmọ ìbejì yẹn as at that time, ṣe òfin ìbọn àti pé 18?
That nǹkan tí mò ń sọ, àwọn ọmọ yìí wọ́n ṣì wà ní secondary school. In fact, they are not up to 18.
Wọ́n ṣì wà ní secondary school gbà yẹn ní last year yẹn?
Yes, they are still in secondary school.
Shit.
At least tí bá máa sọ pé ọmọ wà ní SS1, SS2. In fact, SS1, SS1, SS2 lọ́mọ.
Ah, èèyàn lè lo social media láti fi wá wọn.
Sá.
Èèyàn lè lo social media láti fi wá wọn.
Mo ti nǹkan tẹ́ sọ yìí, mo ti try looking for them on Facebook.
Secondary school, SS1, SS2 nígbà yẹn.
In fact, if even mo ṣe mo kàn ń sọ pé SS1 because one of them is putting on the junior students clothes. Junior students. That's Yes, one of them is putting on kìíní àwọn junior students.
Allegedly.
Last year dẹ̀ là ń sọ yìí.
Tó ní kìíní, yes. One of them is putting that one on. So definitely it's not secondary school. I mean, kìíní SS class. It should be JS 3, SS1. Ọmọ lọ́wọ́.
Irú school tí wọ́n lọ yẹn, do you think pé bóyá téèyàn bá lọ sí ṣe pé last year là ń sọ yìí, bóyá tí wọ́n bá ṣì wà ní irú school yẹn, even kankan ti ṣe tán, èèyàn lè dọ́gbọ́n béèrè téèyàn bá describe wọn?
Ìyẹn náà is a good idea, but I don't actually know where the school is there, and I don't.
Know the name of the school.
O rántí colour aṣọ wọn, school wọn?
Colour aṣọ yẹn bíi brown ni, bíi brown and white. I think brown and white. That's the colour of the clothes, of the uniform.
Allegedly.
Ẹ tó bá jẹ́ ìkan tí mò ń sọ ni pé not that I can't go to Ìjẹ̀bú-Òde, but tí bá máa lọ sí Ìjẹ̀bú-Òde is one because èmi mo popular. When I was driving him, everybody ló mọ̀. Everybody knows me. Any branch tá a bá lọ, gbogbo wọn ló mọ̀ mi because apart from driving, mo máa ń ṣe PA fún, like bodyguard. So tí bá lọ sí Ìjẹ̀bú-Òde, one or two people that is still connected to him, wọ́n máa rí mi, and tó bá máa rí mi bẹ́ẹ̀, wọ́n máa fún ní information pé mo wá gba information ọ̀fẹ́.
So dead end ní báyìí.
That's it. Sir?
So kò sí ọ̀nà àbáyọ kankan for now.
I am still trying my best, sir. I'm still trying my best. In fact, ó ní ẹnìkan tí mo rí ní Facebook. I'm trying to, like, I mean, TikTok. I'm trying to even talk to her that she should call, give me her number so that we can talk. That I need to get some things from her. Ìyẹn gan ọmọ kékeré náà ni. Bí age mate àwọn girls yẹn náà nígbà yẹn. So ó mọ àwọn twins yẹn náà. So mo fẹ́ béèrè bóyá ṣó ní nọ́mbà wọn àbí ṣé ó mọ anything nípa wọn. Oh, because ẹni bàbá kan tí mo pè, bàbá yẹn bẹ̀rẹ̀ nǹkan, bàbá yẹn ṣì wà bẹ́ẹ̀. Ìyẹn ṣì wà bẹ́ẹ̀, ó ṣì wà ní church yẹn because compound church yẹn ni yẹn náà ń gbé.
Okay. Alpha, ṣé wàá ta?
Ah, ó ti pẹ́ o, yes sir, yes sir, ó ti pẹ́ because I tried, I was trying to call her, but she wasn't picking my calls. Láàbò ń bínú sí mi.
Ẹ jẹ́ kí n fi eléyìí sílẹ̀ ń bí báyìí. Ó nídìí. Ah, màá fẹ́ mọ̀ ṣènáwó kan tẹ́lẹ̀dùmarè bá pèsè fún mi. Mi ì ní sọ irú ìnáwó tí mo fẹ́ ṣe yẹn. Ó ní ṣe pẹ̀lú provision of a security for someone. Ó lágbára, ó lágbára, ó ní agbára. Allegedly, ó lágbára. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ pè wọlé látòrí Instagram, látòrí YouTube tàbí látòrí Facebook, tó bá jẹ́ wípé orí TikTok náà lẹ́wà tẹ́ ẹ fẹ́ jẹ́ káwọn èèyàn rí péèjì yín, tẹ́ ẹ fẹ́ bá wa dá sétò lálẹ́ yìí, nọ́mbà WhatsApp tẹ́ máa pè mí sí ọ̀ tẹ́ máa send message sí mi sí ní +2348092906250. Màá pè lẹ́ẹ̀kan sí i, +2348092906250. Allegedly. Ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé ẹjọ́. Ó dàgbà tó yẹ pé network TikTok yìí bad gan lálẹ́. Àwọn tó wà lókè gan, network wọn ń parẹ́. Godfather, ṣe wà ń bẹ̀? Bóyá network tiyín máa wà pa.
Hello bàbá, God network Godfather láti wà òkè àwọn báwo. Wọn lá kí gbogbo network kú, network àwọn láti wà òkè. Ẹ Táíwò Òjò òrùlé ayé ẹ̀ báyìí, ibo la fẹ́ gbọ́rọ̀ ẹ̀yà rà mi. Ó tún bá àwọn ọmọ kéékèèké sùn.
Allegedly.
Allegedly. Àti bí ìbàjẹ́ báwọn ará bí ọ̀tẹ̀ ẹ̀ kẹwàá ẹ̀ jáyé rí láyé yín. Ọlọ́run dẹ̀ tó wá ṣàánú fún yín. Àwọn ta àwọn àgùntàn tẹ̀ tó wá kójọ náà lẹ̀ tó bá sùn ẹ̀yà ara bí ọlọ́run kó gbọ́. Anyway, General, Ẹjọ́ Tóyìn àti ṣe àti mo ti bá Tóyìn wá ibi tó ti máa ṣiṣẹ́.
Sá. Ẹ ti bá a ríṣẹ́.
Ẹni tó yà ti bá ríṣẹ́ primary school ẹ̀ tó máa tíṣì ní kókó. Ọ̀nà ẹ̀ ní àti fún ní $2,000 lọ́wọ́ Nàìjíríà. I think that's about 2 or 3 million, if I'm not mistaken. So a lè máa kọ́ wọn ní English lesson bẹ́ẹ̀.
Àbíbí ẹ fi gìgìgì mi ní wọ́n pé kiri sí.
Àwọn ayẹni jìgà àmà gbúrò gbogbo wọn.
Wọn ò ní ṣe mọ̀ pa sọ́ngbà yẹn pé òótọ́ ló máa lékè, wọn ò ní gbúrò wọn mọ́ láyé sẹ́. Ayẹni gíga náà mọ̀ páṣírí òun ti tú sí mi lọ́wọ́ ló ṣe pipe lò ó. Ṣe báṣírí ẹ̀ lọ́lọ́run ṣògo ti tú sí mi lọ́wọ́. Jẹ́jẹ́ mi ni mo máa ń jókòó táṣírí wọn máa ń wà, àlùjọ̀nú òṣèré rárá. Àwọn tó mọ Ayẹni lọ́lọ́run ṣògo, gbogbo bó ṣe dabẹ̀rú, gbogbo bó ṣe máa ń sọ fáwọn pásọ̀sọ̀ àlàbẹ̀, tí àwọn èèyàn bá ti wá fún un lówó, tí wọ́n bá lọ tán, Ayẹni gíga máa sọ wípé òun ò kúkú mọ irú oṣólẹ̀ tán ṣe tán fi rówó tán fún wọ́n dẹ̀ fún lówó. Meanwhile, àkùkọ gàgàrà fún ní Ayẹni gíga fúnra ẹ̀, àwọn pásítọ̀ ẹgbẹ́ ẹ̀ lábẹ́ ẹ̀ ló sọ fún mi. Mo ní voice note yẹn lọ́wọ́.
General, ẹ̀rí tó mo ti papọ̀ sí ẹ̀rí pé Godfather sọ̀rọ̀ pé bí mo ṣe máa pariwo mọ́ kíní kan kíní àṣẹ òní.
Àṣẹ wèrè wo ló wà lẹ́nu wèrè tó ń gbọ́ pàkáàkiri tó yẹ kó lọ wá ṣẹ̀ṣẹ̀?
Olú alọ́dá àmàrólú alọ́ níbi ìjẹ́rìí. Olú alọ́ ṣe ń ya wèrè o, kò fọ́ ní o. Mo pe Musa màánú ẹ̀dẹ̀ ṣe mí. Mo
Àmì ọ̀la ṣe bí ngbà tí mo receive message Folú Alọ́ ń bí báyìí, ṣe báwọn tó fẹ́ tì í pa ń sọ wípé irú mi ni mò ń preach Folú Alọ́.
Àdẹ̀wọ̀n wọn adékò tó bá tásìkò kan, a kàn máa fi yín ṣe ẹ̀yẹ ni. Náà ó yá, orin wọn la fẹ́ kọ sí Sam Ojo sí tó bá àbúrò orin wọn la fẹ́ kọ sí. Ó yá, ẹ̀yin pásítọ̀, ẹ̀yin blog, ó yẹ ẹgbẹ́ kẹsàn-án dorin.
Ká sọ dòrí bẹ́ẹ̀ ni.
Ẹ̀jẹ̀ kọ̀ọ̀kan tó wà sálẹ̀ báyìí ká máa wò ṣe wọn.
Ẹ ṣé bàbá mi.
Àwọn wèrè.
Mímì, Mímì, ah, network kò dá lálẹ́. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ dá sétò, àbẹ̀rù ń bà yín. Ah, àjànàkú di méjì, ẹ̀rù ń bà kan. Dan. Mímì, Mímì, ẹ ní láti unmute o.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ mọ̀ kúrọ̀lẹ́, ìyá mi.
Yes sir, ẹ kú iṣẹ́ o.
Yes ma.
Ká fi yín kú iṣẹ́ Olúwa.
Ẹ ṣé, ìyá mi.
Torí ìgbà lẹ́ ń ṣiṣẹ́ Olúwa, Ọlọ́run máa ṣagbára yín dọ̀tun.
Àṣẹ Èdùmàrè.
Àṣírí ọ̀tọ̀ kúkú ní bò ó, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ tẹ́ fi ń ṣe wa lójú ẹ̀ máa sọ lọ.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé.
Ọlọ́run máa tì yín lẹ́yìn, ẹ̀yin àtàwọn ẹbí yín o.
Àmín o, àmín o, àmín o.
Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ìgbà tẹ́ sọ̀rọ̀ UI pé àwọn fellowship leaders wọ́n ti ń gbà yẹn tán máa sọ pé ká lọ school. Pé pé èmi ò kí ń lọ fellowship ń gbà yẹn, wọ́n á ní ọmọ èṣù lèmi, màá ní fellowship kan mo wá school wá
Ibẹ̀ ni mo lọ tán ti bà ayé mi jẹ́ o. Fellowship ni mo lọ o.
Kan ni mo wá school wá ṣe.
Títí títí dìsìn yìí, ìyá mi, títí dìsìn mi ìmọ̀ bọ́n ṣe ń fọwọ́ kan obìnrin. Mo ṣe wọ́n ṣe fún mi ní àdírẹ́sì ibi tí mo ti máa lọ lecture tí mo máa ti.
Tó wọ́n yẹ pé wọ́n wá kó fellowship things sí ẹ lọ́rùn, wá ní ẹ̀kọ́ lèmi wá kàn bí yọ secondary assignment ní fellowship. Mo rántí LCF ní UI ìgbà yẹn tó máa ń ṣe ní Dome bó tẹ̀ ní ṣé Independence Dome ní yà.
A máa ń ṣe ni wọ́n ó nígbà kan tí wọ́n ń lo Trenchard Hall, a dẹ̀ tún máa ń lo lecture theatre lẹ̀ kí lorúkọ ẹ̀, tech. A máa ń lọ káàkiri ni, ibi táyè bá ti wà ní. Bẹ́ẹ̀ ni, a máa ń lọ káàkiri. Wọ́n ti wá ní permanent kìíní sí ìyànà Waters nsìn. Bẹ́ẹ̀ ni.
Ó dà bẹ́ẹ̀. Èmi ò ní kéèyàn má sin Ọlọ́run, bóyá kéèyàn balance everything. Ni mo lọ́rẹ̀ẹ́ kan tó yẹ pé wọ́n bá yé ẹ̀jẹ̀ tó yẹ pé wọ́n máa pásítọ̀ kínní kan, àwọn bílẹ̀wù BLW gbà yẹn. Pastor this, pastor that, ká má dárúkọ wọn, wọ́n pàpàlẹ́ ọmọ yẹn yọ àìní.
Wọn ṣe nílé.
Iṣẹ́ tẹ̀ ń ṣe, ẹ máa ṣe lọ.
Ẹ ṣé, ìyá mi, thank you so much.
Ẹ má jẹ́ ká ṣe àwọn people yẹn Kó bò kó lè bá a ṣe àwọn èèyàn lójú because fine, ó tẹ̀ ti da àwọn èèyàn tí ojú àwọn èèyàn ti ń ṣí.
Ẹ ṣé. Lójú. Ohun ojú wọn ti ń ṣí, bẹ́ẹ̀
But káyàn máa ká máa campaign lọ, ká máa ṣe lọ, because kò sẹ́ni kankan tó mọ́, Ọlọ́run nìkan ló mọ́. So but àwọn máa ṣe bíi pé àwọn
Àwọn ọmọ kó ní kálukú wọn lọ wá ṣẹ́ṣe, bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, so kí àwa náà ká dẹ́ a lè bọ́ lọ́run àsọ̀rọ̀ directly.
Directly.
Kò ní ìdí kí kẹ́nìkan gbọ́ wọlé lórí, because ẹ lè gbàdúrà lọ́dọ̀ pastors mẹ́ta tó á dẹ̀ rí ọ̀tọ̀ọ̀tọ̀ sí yín, tó kí wàá làwọn ń bá káàkiri. Mo sọ̀rọ̀ lórí program kan rí tí pásítọ̀ yẹn tó ní ẹni yìí o, obìnrin tó ń fẹ́ o, obìnrin yẹn ò dá o, kìnìún kan kìnìún kan, ṣọ́ra fún un. Ọkọ̀ bọ̀bọ́ yẹn wá takò pé this same obìnrin náà ni wọ́n sọ pé òun ò gbọ́dọ̀ fílẹ̀, kí wàá ní kóun ṣe. Àwọn máa fẹ́ dìjà lórí TikTok lọ́jọ́ yìí yẹn láti post live ni wípé so òun ẹ sọ pé direct interaction pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run náà ló dá everybody sáyé. Ọlọ́run ló ti mọ àtiwáyé wa, Ọlọ́run ló mọ everything. So kò ẹrù Ọlọ́run gbọ́dọ̀ máa bà wá. Ká dojúkọ Ọlọ́run fúnra wa, ká máa gbàdúrà fúnra wa. Ọlọ́run tó nífẹ̀ẹ́ ẹ́, ó nífẹ̀ẹ́ bí ó rọ̀jò ló gbogbo èèyàn lórí. So kò ní ìdí ká lọ máa sọ pé ẹ kí lẹ rí sí mi, kí lẹ ṣe kinní kan, kí lẹ ṣe kinní kan. Kọ́nà náà Ọlọ́run lè fara hàn yàn. So nǹkan tẹ́mi rí sí ọ̀rọ̀ yẹn nìyẹn.
Ẹ ṣé. Ẹ ṣé, ìyá mi, thank you so much.
Yes, sir.
Ọjọ́ mo ti ń rókun kò gbẹ rí, ọjọ́ mo ti ń rọ́ṣà kò máa yá, ọjọ́ mo ti ń rọ́rùn kò dẹ̀ ya lulẹ̀. Iṣẹ́ Elédùmarè mọ̀ ní iṣẹ́ Olúwa. Ẹ̀yin pásítọ̀, kò lè bàjẹ́ o. Iṣẹ́ Olúwa kò lè bàjẹ́ o. Ẹ̀yin náà ló kàn torí network ló já yín bọ́. Táíwò Àjàyí, ẹ bá ń gbóhùn sókè.
Ẹ káalẹ́ sà.
Ẹ kàlẹ́.
Ẹ káalẹ́ sà.
À ń gbọ́ yín.
Hello.
À ń gbọ́ yín.
Hello sà.
Hello.
Ẹ sà.
Ó dà pé ẹ̀ ń play fídíò wa níbẹ̀ yẹn, ẹ reduce the volume tibẹ̀ yẹn.
Ok.
Ó dà pé òun ló ń wọnú ara wọn.
Mi fi bẹ́ẹ̀ mọ. Ẹ̀hẹ́n.
A ti ń gbọ́ yín báyìí.
Báyìí nǹkan sà.
À ń gbọ́ yín dáadáa.
Ẹ̀hẹ́n. Ṣé rí ọ̀rọ̀ tẹ́ tá a dálẹ̀ lálẹ́ yìí, àjọ dálẹ̀ náà ni. Lóṣọ̀rọ̀ ẹnìkan.
Bẹ́ẹ̀.
Ẹ rí ọ̀rọ̀ religion yìí, wọ́n ti fi doctrine pa wá kú. Àgbékalẹ̀ ni mo rí sí nǹkan tí Bíbélì ò sọ. Ẹ wá gbé àgbékalẹ̀ yín sílẹ̀. Tí ò bá sí ti tàwọn ọ̀dọ́ ìsìn tí wọ́n máa ń béèrè question. Ẹ wo ọ̀rọ̀ tí bàbá Adébóyè ń gbà yìí. Tó sọ pé ẹni tí ò bá sọ̀dá mẹ́wàá kò ní lọ sọ́run. Ìgbà tí wọ́n fà á já, bàbá padà bọ́ta pé òkè ẹ̀ pé without holiness ni Bíbélì wí. So ṣé rí, mo like era yìí, mo like era yìí torí pé àwọn ọ̀dọ́ à ń béèrè questions, kò dẹ̀ ń ṣe. Then mo tún discover pé àwọn àgbékalẹ̀ oníkálukú ń dájọ́ sílẹ̀, wọ́n á gbé àgbékalẹ̀ ló pa wá kú. Máa ṣe wọ nǹkan tó obìnrin máa ṣe gbá, máa ṣàwo, wọ́n máa fi wá jẹun, má ṣe wọ tọkùnrin. Ẹ kí ni Bíbélì ò dárúkọ ṣòkòtò? Àwa yìí náà ti bẹ̀rù rí, a ti bẹ̀rù gan-an, wọ́n ti fi kíní yìí tàn wá gẹ́. Mo sọ fún pásítọ̀ mi, mo ní, "Ah, ẹ wo, I'm a single mother, mo ti wà nínú ìjọ yìí, ó ti ń lọ bí ọdún mélòó kan. Ẹ̀yin àtìyàwó yín wà nínú ilé, ẹ̀ ń sọ fún mi pé ẹ Kì í ṣáà máa ṣe tó bá sì ti wí pé Ọlọ́run tó wà pẹ̀lú ènìyàn tó yẹ pé ẹ̀yin ò mọ ìṣekúṣe ṣe, ẹ máa ní kéèyàn máa gbàdúrà, máa gbàdúrà. Ẹ̀yin àtìyàwó yín dẹ̀ wà nínú yàrá, nínú ilé, no solution, no any.
Ẹ dúró ná, ẹ bá mi béèrè lọ́wọ́ pásítọ̀ yín wípé ṣé àdúrà lágbára ju lórí kanjí?
Ó yà mí lẹ́nu o. Àwọn bora, wọ́n máa bora mọ́yàwó tiwọn. Mo wá ń sọ pé ẹ wọ́n wá ń fi mí compare ní ìyá alágbájá, ẹ case kan náà lájọ ní. Ṣé mo rí i pé òun náà ń bá Ọlọ́run rìn? Mo ní ṣé tí alágbájá bá lọ ní kọ̀rọ̀ tó lọ túra, á wá sọ fún yín. Ẹ for the past 6 years, mo ń dá sùn, mo ń dájí ni. Àwọn pásítọ̀ ìyá dẹ̀ máa, wọ́n máa tàn wá, wọ́n máa sọ, wọ́n máa ṣe gbá, máa ṣe gbá, máa ṣàwo. Ẹ ṣíṣe ẹ wo ọ̀rọ̀ wọn ti mo ti lọ káàkiri ká ẹ tó àmọ̀ tó tẹ̀ wá fọ́ọ̀nì ni wípé tẹ́ bá dúró síwájú ẹnìkan, á máa takọ ẹnìkejì. Tẹ́ bá dúró síwájú ẹnìkẹta, á máa takọ ẹnìkẹrin. Wọ́n máa ń takọ.
Bíbélì yẹn gan fúnra ẹ̀, ìyá mi Táíwò, Bíbélì yẹn fúnra ẹ̀ takora ẹ̀.
Àbí o.
Ẹ̀yin ní kẹ́ ẹ jára yín, ẹ jókòó yín jẹ́ wọn bá ṣẹ́ tẹ̀ ń ṣe. Ẹ look beautiful, ẹ yé wọ sùtánà torí mo rí lórí platform yìí, sùtánà lẹ tún kó sọ́rùn yìí o. Ẹ wọṣọ gidi kẹ́ ẹ look beautiful. You are a beautiful chubby woman. Ẹ look beautiful. Àwọn tó ẹ tó bá máa appreciate yín máa wá wẹ́rẹ́ jẹ́, ṣùgbọ́n ẹni mẹ́sẹ̀ pé tọ́lọ́hún ò ní ṣe ní tó fẹ́ ṣe láàárọ̀ kò ní sọ́dọ̀sán.
Tó ṣẹlẹ̀, bàbá mi.
Ẹ jára yín, ìwọ̀nba iṣẹ́ tẹ̀ ń ṣe, ẹ lọ fi tọ́jú ara yín.
Ṣé rí, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ká kàn máa láti bí ọdún bíi 3 ni mo ti jókòó sílé, ṣóyè yín? Mo wà náà ní new location, àwọn èèyàn ṣàtún wá mi wá, wọ́n ṣe mo ṣáà ń wòran, wọ́n ṣáà invite mi lọ sí 100 years sí bàbá kínní. Òun ni mo ṣe tún gbé yẹn sórí.
100 years síta ní 100 years síta ní Mósè Orímọládé.
Bàbá Orímọládé.
Ok, how many years ní Nàìjíríà fúnra ẹ̀ tí wọ́n celebrate 100 years? Ibo yìí tó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé nǹkan ti dé bá wa.
Àjọ ń ṣọ́ra wa náà ni, àjọ ń ṣọ́ra wa ni.
Ẹ ṣe, ẹ ṣe.
So bàbá mi, ẹ wọ Ṣẹ̀dẹ̀ láwọn girama wa tó máa ń tàn yẹn, owó tó ta máa ń fún wọn pé kó máa fi jẹun, wọ́n á tún lọ fi ṣe program, wọ́n á tún lọ fi ṣe program.
Àmì jẹ́ kó sú wa, àmì jẹ́ kó rẹwà. Táwọn èèyàn bá ń bá wa get, tí wọ́n bá ń bá wa get Bluetooth speaker, tí wọ́n bá ń play àwọn fídíò wa ẹ̀ létí àwọn ìyá yẹn, ó máa wọ̀ wọ́n. Mo ṣáà láwọn ìyá tán ti wà liberated dáadáa. Àìgbọ́ ni Romans náà sọ, Bíbélì wọn náà sọ pé ta ló, báwo náà ṣe fẹ́ gbọ́ tí ò bá sí pé nìkan dìde láti sọ. Ó sọ ní Romans 10 from 34.
Ah, ṣẹ́rí liberation yìí, ah, Ọlọ́run fàájà níṣẹ́.
Ẹ ṣé, ìyá mi, thank you so much.
Fàájà níṣẹ́, ẹ ṣe.
All the way, yes ma. Yeah. Ọ̀dà. Ah, Mary, Sister Mary Ìjàlànà àbí Ìjàlànà?
Yes.
Ṣé mo gbà á?
Ẹ káalẹ́ sà.
Ẹ mọ̀ kálẹ̀, ìyá mi dáadáa.
Olúwa ràn wá lọ́wọ́.
Àmín o.
Ṣe rí ọ̀rọ̀ àwọn pásítọ̀ èké, fake pastors sí, Ọlọ́run á tú wa sílẹ̀. Àwọn tó bá fẹ́ túra wọn sílẹ̀ ni o. Ẹlòmíì wọ́n sì fẹ́ bó sì gbọ́, kò tí ì ready àti túra ẹ̀ sílẹ̀. Ẹ̀wòrú ìyá yẹn, òun gan fún ààrẹ tí mo òtítọ́ báyìí, ó sì wà pàṣẹ wá ẹnìkan kiri.
100 years Mósè Orímọládé.
Ṣe ni wọ́n sì kú o. Ìkan wà lákùrẹ́ yẹn, ó lè gidi, 419.
Kí lorúkọ ẹ̀?
Adésínà, Isaac Adésínà.
Kí ló ń ṣe?
Àwọn tó ti gbá ti pọ̀, ó lè gidi ni.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè bá mi get àwọn victim ẹ̀ tán bá ready láti sọ̀rọ̀?
Wọn ò kì í fẹ́ sọ̀rọ̀, ìrú ń bà wọ́n. Jẹ́ sọ fún yín, ṣe rí ọkọ mi, tó bá ń kà wọ́n ní ṣọ́ọ̀ṣì yẹn, ọkọ mi á jẹ́ bíi nọ́mbà 4 sí 5. Màá sọ nǹkan tó ṣe fún wa fún yín. Ó pẹ́ tí mo ti fẹ́ bá yín sọ, inú mi dùn pé mo rí yín ní live lálẹ́ yìí. Ṣe rí ìgbà tí èmi àtọkọ mi àtijọ́ ń befriend ara wa fún bíi 10 years tí mo fi darapọ̀ mọ́ church yẹn ní 2014. Ìgbà táwa ń bẹ̀, a ṣáà lò 14 years ń bẹ̀. Mo ṣáà rí pé ọkọ mi kò níṣẹ́. Ìgbà tá a wọ bẹ̀, kò pẹ́, daddy mi mọ secretary kan níbi iṣẹ́. Wọ́n wá sọ fún pé àwọn mọ̀yàn tí daddy mi ṣàbá secretary wọn sọ̀rọ̀, wọ́n ṣàbá ọkọ mi wáṣẹ́ auditing. Bó ṣe bá wa ríṣẹ́ nìyẹn tí daddy mi bá ọkọ mi ríṣẹ́ tàṣà ń ṣe tó ń ṣiṣẹ́ yẹn lọ auditor.
Owó àkọ́kọ́ tọkọ mi kọ́kọ́ rí gbà láyé yìí, 9 million. Ọkọ mi sọ fún mi pé wọ́n san 9 million fún ẹ. Inú mi tiẹ̀ ti ń dùn. Àgbàtọkọ mi wá, ó ti mọ̀ àṣé pásọ ti kọ́ pé kó má sọ fún mi. Pásọ ti kọ́, ó ṣàgbà 4 million.
Ẹ jẹ́ dárúkọ pásítọ̀ yẹn again pẹ̀lú orúkọ chọ́ọ̀chì yẹn.
Isaac Adesina.
Isaac Adesina lákùrẹ́.
Ẹ ó kọ́kọ́ ń jẹ́ Christ Kingdom, ó tún yá, ó tún wá lọ ṣéǹjẹ̀ sí One Way Christian Ministry.
Wọ́n ń wé náà ni ẹ mọ̀ sọ̀rọ̀ yín lọ.
Ó lè gidi ní. Bó ṣàṣe wá gba 4 million lọ́wọ́ ọkọ mi ni, ó kọ́ gba 3 million. Gbàdá ọkọ san 5 million, ó kọ́ gba 3 million.
Ah!
Gbàtọ́ tún máa padà san balance, ó tún gba 1 million, ó jẹ́ 4 million tó gbà. Ọkọ mi ò sọ fún mi títí títí títí, ó pẹ́ àti lo 14 years. Bó èmi náà máa ń wò bó ṣe máa ń ṣe, but ẹ mọ̀ pé mi ò ka, torí kò lómi, kò lóyọ̀, kò lo nǹkan kan ju ká gbàdúrà. Nǹkan tí mò ń sọ yìí, ọkọ mi bá slide nítorí ẹ̀. Agbára ló ṣe ń lọ ṣọ́ọ̀ṣì. Àti pé ta ti kúrò mẹ́ta 2018 lọkọ mi ti wá bẹ̀rẹ̀ sí í ṣoríṣiríṣi kiri, torí pé nǹkan tí pásọ̀ yẹn ṣe fún ó ti rìn láì lé, ó ti fún gbogbo ọkùnrin ẹ̀ lé. Kì í ṣàwa nìkan o, àwọn èèyàn pọ̀ ní ṣọ́ọ̀ṣì dáadáa, wọ́n ti gbọ́ ọ̀rọ̀ yìí. Ṣe tó bá ti wá, ọgbọ́n tó máa ń lò, tó bá ti fẹ́ gbowó lọ́wọ́ èèyàn, kò ní lọ direct lọ gbà á. Ó máa rán. Tó bá jẹ́ èmi àti yín jọ ń lọ ṣọ́ọ̀ṣì báyìí, ẹ̀yin ló máa rán ká rán sí wa, ká wá gbowó yẹn. Tó dà tó bá ti wá gbé, ọlọ́pàá bá ti wá gbé àwọn yẹn, ẹ̀yin náà máa gbé wọn ní, wọn ò ní gbé òun.
Á lóun ò gbowó.
Á wá lọ sí station yẹn bíi pé òun lọ dáṣẹ́jọ́ wọn. Nǹkan tí mò ń sọ yìí, wọ́n pọ̀ dáadáa tó mọ̀, wọ́n pọ̀ dáadáa ní Àkúrẹ́ tó mọ̀ ní church yẹn tájọ́ ń lọ. Ṣẹ̀dẹ̀ rí àwa la lọ wàásù kiri títì. Kò sẹ́ni tí tẹ bá dé Àkúrẹ́ ní Leo, kò sẹ́ni tí ò mọ̀ church wa, One Way Christian Ministry. Iṣẹ́ ta ṣe àṣọ lè ní pásítọ̀ yẹn, ó sì ń ṣe lọ o. Àwọn kan sì wà lábẹ́ ẹ̀ báyìí tí wọ́n ti tú sílẹ̀, wọ́n sì wà ń bẹ̀. Àwọn kan dẹ̀ ti gbà tú sílẹ̀.
Ẹ jọ̀ọ́, nítorí ọlọ, ẹ ràn mí lọ́wọ́, ẹ bá ń send fọ́tò ẹ̀ àti ṣọ́ọ̀ṣì ẹ sí orí WhatsApp mi.
Ok.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ń gbé sáyé. Ẹ ṣé.
Ó lè ní, ó lè ní o, ó lè gidi ní, ó sì ń ṣe. Wọ́n lè tègbé sáyé káwọn tó wà lábẹ́ ẹ̀ lè túbọ̀ nínú ìdè.
Isaac Adesina.
Ọlọ́run á fún yín gbogbo àwọn tó forúkọ Ọlọ́run bojú yẹn, lọ́lọ́run á tú wọn láṣìírí.
Àmín o, àmín o. Enough is enough, enough is enough. Ẹ ṣé, ìyá mi. Isaac Adesina lákùrẹ́, One Way Christian, One Chance Christian Ministry.
Ó lè.
Ah, oh my God, ẹ wá ní ẹ ń pè mí l'antichrist. Story tèmi sọ fún yín ṣójọ antichrist àbẹ́ni tó lẹ́rìí ọkàn. Nígbà tábí àtọmọ ti dé agbami omi, mo ti ti ẹsẹ̀ kan bomi tán kí n ṣẹ̀ tó mọ̀ kí gbé òtútù, mo dẹ̀ sì jáde kúrò nù rẹ̀. Àwọn bàbá yóò mọ̀ nípa able God. Ẹ sáré máa gbóhùn sókè. Able God, ẹ ní láti unmute. Able God.
Ìjayà fún gbogbo pásítọ̀.
Àwọn bá wù ú, kò sórí wọn bẹ́ẹ̀ rárá.
Bàbá àgbàlagbà. Ṣé ẹ wà?
Ẹ wò, mo jẹ́ tún jàre.
Ẹ kú iṣẹ́.
Ẹ wò.
Ìfà Ọlọ́run ìgbèkùn táwọn èèyàn wà, ẹ̀yin gan ló yẹ ká máa bọ̀. Ló yẹ ká máa bọ̀ ní ìdílé because nǹkan tó ti wọ́n ti kó ìpayà, ìbẹ̀rù. Ó kúkú ń gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ yìí náà lábẹ́nú. Ó wà ní FYP, ó ń gbọ́ gbogbo ẹ̀.
Ó máa gbọ́.
Ọ̀rọ̀ tẹ́ kí ní tẹ́ play yẹn. Ẹgbẹ́ ibùdó táwọn ẹ̀gán bá tó bá.
Ah, ariwo yẹn pọ̀ bí tẹ̀ wá yẹn.
Ẹ jẹ́ kí ọmọ ló ń jayé orí ẹ̀mí bí.
Ẹ jẹ́ mute yín ná. Mo ń bọ̀.
Ṣé ẹ gbọ́ mi báyìí?
Mo ń bọ̀ ná, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ Dan, ẹ̀yin ẹgbẹ́ òsòkè náà tó fi máa kúrò níbi tá ló wà.
Ẹ káalẹ́ sà o.
Dan bàbá, mo máa ń rí comment yín, ẹ ṣé gan.
Mo gbádùn program yìí o. And then secondly, ẹni tí ó give information yẹn fún yín, ṣé ó wà secure? I mean, ṣó wà protected so that wọn ní lè máa lọ bẹ̀rẹ̀ sí lọ attack ẹ̀?
Ṣé kí n mọ́ ṣé kí n mọ́ parọ́ fún yín?
Understand nǹkan tí Okay.
Òun fún rẹ̀ ò wà straight forward. Ẹ tí notice pé nínú voice ẹ, ó ní information yẹn lọ́wọ́, kò fẹ́ filẹ̀ ni.
Lọ́wọ́, kò fẹ́ filẹ̀. Ẹ ti get ẹ̀, ó ń bẹ̀rù life ẹ̀ ni, because tó bá rí i pé ó ti bẹ̀rẹ̀ sí ń fún yín náwọn info kọ̀ọ̀kan, wọ́n lè wá ti.
Ọ̀tọ̀ ní nǹkan tó sọ kó tó gba owó pò ń fẹ́ tún fóònù ṣe. Ó wá gba owó fóònù ṣe tán, ó wá fùfù, ó wá ní pé kinní kan.
Kò wá sọ nǹkan Náà bẹ̀rù láì parẹ́ ẹ wọ ẹ kú iṣẹ́ o. Gbogbo àwọn tẹ́ ti recruit, wọ́n ti pọ̀ gan o.
Thank you so much,
Mo wo program woman kan ní àná tó ń pè rẹ̀ ní Afro artist.
Afro artist, ẹ.
Bó ṣe ń fún ẹ bó òun gan ń tú àwọn àṣírí àwọn wo wèrè pásítọ̀ olóṣì.
Bẹ́ẹ̀ni. She was a very strong church person before lẹ́ni tẹ́ ẹ rí yẹn. A ti mọra láti 2018 or 19.
Because all our profile, all our videos, gbogbo ẹ̀ ó sọ pé ó wà devoted tẹ́lẹ̀ kó tó di pé ó já rẹ̀. Ẹ kú iṣẹ́, ẹ kú ètò.
Thank you so much, baba mi. Really appreciate you. Yeah. Able God. Ó yẹ try láti wọlé again. Láì pé network yẹn o. TSA.
Ẹ kalẹ́ sá o.
Ẹ mọ̀ kálẹ̀, ìyá mi.
Ẹ kú iṣẹ́ Olúwa.
Ẹ wò, Olúwa mọ̀ kúṣẹ́ ẹ̀.
Ọlọ́run á wà pẹ̀lú yín o. Torí ẹ̀yin gan lẹ̀ ń ṣiṣẹ́ Olúwa.
Àmín. Àmín o, àmín o.
Kò ń ṣàwọn pásítọ̀. Especially àwọn pásítọ̀ èké yẹn. Lóye mi ò mọ pásítọ̀ náà. Mi ò dẹ̀ mọ pásítọ̀ èké. But nǹkan tẹ́mi kàn mọ̀ ni pé ní gbogbo nǹkan tá a bá ń ṣe, ẹ jẹ́ ká máa jọ́ ọmọlúwàbí. Èmi, ọ̀rọ̀ mi máa yàtọ̀ díẹ̀ sí ọ̀rọ̀ àwọn pásítọ̀. Ṣe rí àwa followers gan, ẹ jẹ́ ká máa yára wa ní brain. Ẹ jẹ́ ká máa fi ọpọlọ ṣe gbogbo nǹkan tá a bá ń ṣe. Ẹlòmíì, ó gbé àwọn pásítọ̀ yẹn, ó gbé wọn ju ọkọ tó fẹ́ sílé lọ. Respect tí ò lè fún ọkọ ẹ̀, ó máa fún pásítọ̀.
Fún bàbá àti ìyá gan.
Wọn dẹ̀ kí ń ṣe Ọlọ́run àwọn people yìí. Ọlọ́run dáríjì mi, Ọlọ́run dáríjì mi o. Experience tí mo ti ní láyè yìí, àwọn ni wọ́n worst jù. But because wọ́n believe pé kò sẹ́ni tó lè challenge wọn, they can do and undo. Then ìgbà míì wà tá a bá rí ìránṣẹ́ Ọlọ́run, àwa gan fúnra wa a kì í lè béèrè questions. Take for instance, nígbà téèyàn ló ń lọ́dọ̀ pásítọ̀, téèyàn pásítọ̀ wá rí iná sí ọ pé àìsàn sí ọ, ọ̀nà rẹ̀ ò dáa, tẹ́ ẹ fi wá wọ́ra yín débi pé ẹ̀ ń bára yín sùn. Rákun, ṣé inú ìgbàlà nìyẹn wà? Bíbélì wípé ó ní, "You shall know the truth and the truth will set you." Ṣó sọ fún yín pé ibi tó bá ti ń bá yín sùn, ibẹ̀ ní ìgbàlà yín wà? Ṣé ìwòsàn yín ṣó wà nínú ibi tó ti fẹ́ bẹ́ẹ̀ sùn? Ìgbà tí pásítọ̀ gbé yẹn dé fún ẹ, ó ò tí mọ̀ pé pásítọ̀ alágbèrè ni kó o sá lọ. Ẹ wà dúró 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 tí wọ́n fi ń bá yín sùn. Why are we doing that? Àwa tá à ń pera wa gan ní followers, why are we kí ló dé ta sì ń jẹ́ kó kó wa lẹ́rú? Àwọn tó bá gbọ́n, kí wọ́n tètè mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run tó ń pera wọn, they are not God. Àwọn míì sọ gbé àwọn ìránṣẹ́ Ọlọ́run yẹn ju Ọlọ́run lọ. Wọ́n believe pé wọn ò ní ẹ̀ṣẹ̀ rárá, wí ara àwọn náà dẹ́ṣẹ̀ jù ní gbogbo ọ̀nà.
Wọ́n máa ń sọ wípé anointing cover ìṣekúṣe táwọn ń ṣe.
Mi ò gbà pàánà tí kankan cover.
Àbórí anointing fẹ́ burú jẹ́ bára rọ́ tán máa ń pa nìyẹn.
Ọjọ́ ẹ̀sìn wọn ò tí ì dé ni sà.
Ó tiẹ̀ tí ó ti ṣú báyìí, òjò yẹn ti ṣú báyìí, òjò ẹ̀sìn wọn ti ṣú báyìí.
Eléyìí tí wọn bá tí ì ráṣìírí ẹ̀ ni mo ti ń sọ.
Oh yeah, of course.
Pé tó bá mọ̀ nǹkan tí wọ́n ń ṣe ní abẹ́nú. Ibi tó fọ́nìdé àwọn àti àwọn ìyàwó wọn, especially àwọn ní kọ́ńtìpẹ́sítà, àbí kí ló máa ń pè wọ́n, church tó ṣẹ̀ dálẹ̀, tó ní kálukú ló ń dá títí ẹ̀ lẹ́ẹ̀tàn sí lábẹ́ anybody. Àwa follower náà, ká mọ̀ nǹkan tá à ń ṣe, ká yé kí ọwọ́ ara wa bọ májẹ̀mú tí Ọlọ́run gan ò dá fún wa. Ẹlòmíì tó bá lọ chọ́ọ̀chì, mo rántí ìgbà tí mo kéré, mọ́ mi ó máa ń ṣe chọ́ọ̀chì, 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 chọ́ọ̀chì. Lọ́jọ́ kan, mọ́ mi wá, ìgbà kan mọ́ mi ń sin adìẹ bí abi márùn. Daddy mi ló lọ máa ń bá a fún lóúnjẹ. Adìẹ wá dàgbà, àwa fẹ́ ṣe Easter. Mummy bá pín adìẹ tán, wọ́n fẹ́ lọ kó fáwọn pásítọ̀. Ah, daddy mi wá sọ pé adìẹ yìí òun la máa fi ṣe Easter. Àwọn àbúrò mi wọ́n ní à, mummy mà ti láwọn fẹ́ lọ kó fún pásítọ̀. Daddy ní ṣé àwọn pásítọ̀ ló ń bá àwọn fádìyẹ lóúnjẹ? Ọjọ́ yẹn kí mummy mi tó dé láti church, daddy mi ti pa gbogbo adìyẹ.
Tó better.
Ó yá, ẹ lọ gbélé ná. Mummy mi dé lọ́jọ́ yẹn, wọ́n fẹ́ kú. Wọ́n sunkún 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 torí pé wọ́n fẹ́ fún pásítọ̀ ní adìyẹ. Wọ́n sọ fún ọkọ mummy, ṣé bí daddy ẹ báwa la fẹ́, àwọn ọmọ yìí la fẹ́ yá, àwọn onírọ̀ ìránṣẹ́ Ọlọ́run làwọn fẹ́ fún. Níbi táwọn ìyá wa mi believe àwọn people yẹn dé nìyẹn.
Ibi tó wá dùn mí jù nígbà yẹn, mo kéré, wọ́n wá lọ fẹjọ́. Ó dà pé bí ẹjọ́ yẹn ṣàdọ́dọ̀ àwọn màmá wòlíì wa, màmá yẹn láti máa sọ pé bàbá daddy mi ti jẹ Ọlọ́run ní gbèsè torí pé wọ́n pọ̀ jáde yẹn tó yẹ kó fáwọn ìránṣẹ́ Ọlọ́run, adìyẹ tó yẹ pé daddy mi ló ń fún wọn lóúnjẹ. Ìgbà yẹn mo tiẹ̀ kéré.
Ṣé bí gbogbo ìgbà yẹn, ìyá mi, gbogbo ìgbà yẹn ló yẹ ká ti máa mọ̀ pé Ọlọ́run tí wọ́n introduce sí wa, Ọlọ́run olòṣì ni, tí ìṣọ́ Ọlọ́run ò tọ́.
Dàgbà tí bá ti wá rántí ọ̀rọ̀ yẹn, ó máa ń pa mí lẹ́rìn ni pé daddy jẹ gbèsè. Ìjọ kan mo sọ fún daddy mi nísìnyí tí mo ti dàbọ̀ ní, "Daddy, ẹjọ́ ìjọ òun ni ẹ fẹ́ sọ gbèsè adìyẹ tẹ́ ẹ jẹ káàkiri?" Olórí pásítọ̀ yá yí o. Wọ́n ní sáwọn àwọn ló ń bá wọn fa ẹwà adìyẹ lóúnjẹ táwọn fi jẹ gbèsè. Pé ṣe bọ́lá làwọn jẹ́ ń gbèsè, àbáwọn làwọn jẹ́ ń gbèsè, àwọn lọ sọ bọ́lọ̀ táwọn bá kú.
Ó sú mi.
It's so funny. Kọ́nà aláàánú kó bá wa ṣí gbogbo àwọn tó bá kú tójú wọn sì dúdú. Kọ́nà bá wa ṣí wọn lójú kí wọ́n mọ̀ pé èèyàn ń gbé kí èèyàn lọ fún ìránṣẹ́ Ọlọ́run.
Ẹ ṣé, ìyá mi,
Èèyàn ń kówó èèyàn fún ìránṣẹ́ Ọlọ́run. You can do give, you can give, you can give away, but it's not mandatory anywhere. Ọlọ́run kò ní kí wọ́n gbowó kan kówó wá. Ẹ rí nígbà tí wọ́n ń sọ̀rọ̀ àwọn fíìmù tá a tiẹ̀ mọ́ ń wò gẹ́gẹ́ bí tó ti pín owó ń bẹ̀ rí ni. Ẹlòmíà ní ẹni tó bá fẹ́ kádùrà ń gbà kó mú 10,000 kó bọ́ síta.
Àwọn CAC.
Ẹ jẹ́ ká lajú, ẹ jẹ́ ká wise up, kán yẹ kó wa lẹ́rú. Àwọn victim àwọn pastors yìí ti pọ̀ jù.
Ló ti pọ̀ jù.
Kọ́lọ́n kó deliver gbogbo wa.
Àmín, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ ṣé.
Thank you so much. Ẹ jẹ́ bá ń pe àwọn pastors yìí síta, fẹ́ ṣe altar call. Gbogbo ẹ̀yin pastors tẹ́ wà nílé pátá, it is mandatory that you come out for this altar call. Ẹ di ojú yín bẹ́ẹ̀ ṣe ń bọ̀ bẹ́ẹ̀, tẹ́ bá ti déwájú, ẹ máa di ojú yín pé kọ́lọ̀ ń gbà yín. Gbà mí Olúwa, gbà mí o Jésù, má jẹ́ ń kú pẹ̀lú socket. Gbà mí o Jésù, torí socket náà ni. God's favour for real. Ó yẹ bá wa unmute. God favour, ẹ ní láti unmute o. Ó dáa, ọmọ ọba aṣẹ́ wà ń bẹ̀. Mi lásìkò tí mo fẹ́ fi ṣòfò torí mo fẹ́ lọ ṣe grocery, mo fẹ́ dáná. Ọmọọba, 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 sẹ́yìn náà wà ń bẹ̀. Irọ́, tèmi ṣẹ wà ń bẹ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ mọ̀ káàárọ̀, bàbá mi.
Ẹ ǹlẹ́ sà.
Yes sir.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi sanwó sísá èmi náà nídìí adìyẹ o.
Tí wọ́n bá tiẹ̀ wá fẹ́yìn ládìí ẹ̀, orí ọ̀fẹ́ gan lè wà mẹ́jà wọn wèrè tán ń pè ní pásítọ̀ ẹ̀ lọ. Caesar, ẹ̀wọ́ lóyin ni o, báwo lẹ ṣe mọ̀?
Ẹ wo, ó pẹ́ mo ti miss program yín. Mo ti ẹ̀ tó come across ẹ̀ ní. Torí àárọ̀ lèmi wà lọ́dọ̀ tèmi.
Ok.
Ẹ ǹlẹ́ sà, ẹ wo, inú mi ṣá máa ń dùn because ṣe rí ẹ ju general evangelist lọ. Ẹ̀ ń tú ìdè, ẹ̀ ń já ìdè.
Bẹ́ẹ̀ni, à ń lajú afọ́jú, à ń jí òkú dìde.
In fact, mo wà lára afọ́jú ẹ̀ lajú ẹ̀.
Sáàdìbò náà ti di ẹ̀yìn mọ́lẹ̀ tẹ́lẹ̀.
Èmi ni mo ní mo lọ sí ṣọ́ọ̀ṣì ọ̀fọ́dún Pásọlú Alọ́ ìrí.
Ọ̀gá.
Ẹ wo, ẹ ní sí mi because iṣẹ́ tẹ̀ ń ṣe ó ju iṣẹ́ GO lọ.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run ni.
Because ṣe rí àwọn GO yẹn, ó take wọn ní several years kan tó gather àwọn èèyàn báyẹn, kan tó manipulate àwọn èèyàn.
Bẹ́ẹ̀ni.
So tẹ́ ẹ bá ti sinmi tí ò rẹ̀ yín, ṣe rí iṣẹ́ tọ́rọ̀ kan ti ṣe sílẹ̀ yẹn, tójú àwọn èèyàn bá ti là tán, wọ́n á mọ̀ pé wọn ò tí ì ṣiṣẹ́ kankan.
Bẹ́ẹ̀ni.
Ṣe understand?
Bẹ́ẹ̀ni.
Because everybody, ṣe so many people lójú wọn ti là tẹ́ pé wọn lè come online, number one, and so many people who are Nigeria tó yẹ pé
Wọn ò lè sọ̀rọ̀, but wọ́n ṣáà ń wọn ò ní option, wọ́n ṣáà dúró pé wọ́n fẹ́ wò bóyá ìyanu lè ṣẹlẹ̀.
I have so many people in my inbox tí wọ́n lè sọ̀rọ̀ lórí social media tó pé ní inbox ni wọ́n ti wọ́n ń sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Wọn ò lè sọ̀rọ̀. So nǹkan tó ń ṣe so many people ti wà liberated underly, tó ṣáà ń wò ó pé wọn ò mọ bọ́n ṣe fẹ́ ṣe. So many, kò sí tó bá máa kó èèyàn bíi 100 jọ in Nigeria, at least 70% máa wà victimized nípa ọ̀rọ̀ àwọn pásítọ̀, ṣe understand?
Bẹ́ẹ̀ni.
But wọn ò lè sọ̀rọ̀, wọ́n ṣáà ń wò pé kí ni way out, because wọ́n ti believe pé that's the only way out fún wọn. So Nǹkan tó ń ṣe so many people nìyẹn.
Ẹ̀rí yẹn sọ.
Wọ́n ṣe máa wọ bàtà, wọ́n máa fẹ́yà bọ́lẹ̀, wọ́n máa fẹsẹ̀.
Ṣé ẹ rí point tẹ raise yìí, bàbá mi? Bóyá lọ́la, lára àwọn family oriented videos tá a máa ṣe, ó dàbí pé ọ̀rọ̀ tẹ́ sọ yìí wà lára nǹkan tá a máa sọ: how to love yourself, how to begin to love yourself again, how to begin to see yourself ní true nature bí tí wọ́n fi ẹ́ sí. Torí ṣe mọ̀ pé ìjọ́ tí wèrè bá mọ̀ pé wèrè lòun, ìjọ́ náà lára ẹ̀ máa yá. A máa sọ yẹn mọ́rọ̀ lọ́la lágbára Ọlọ́run.
Àmín.
Important point lẹ́nu yẹn.
All right.
Thank you so much, sir.
Okay, sir.
Yes, sir.
Ẹ ṣé gan ni, sir.
Yes, sir. Yeah. Kwasi 68. Kwasi. Kwasi. Hello? Kwasi 68.
Hello.
Ṣé wà ń bẹ̀?
Hello, Mohammed. Báwo ni?
Àlàáfíà ni, sir.
Ah, mo ní ọ̀rọ̀ kékeré kan ni.
Okay, sir.
Àtẹ̀yìn àtàwa, ẹ jẹ́ ká gbàdúrà fún oore ọ̀fẹ́ Ọlọ́run. Oore ọ̀fẹ́ lẹ́dígbà, ẹ jẹ́ ká gbàdúrà fún oore ọ̀fẹ́ Ọlọ́run. Ah, oore ọ̀fẹ́ lẹ́dígbà. Ẹ wá fún ọ̀fẹ́ Ọlọ́run. Gbogbo tó wà nínú ìdè. Àtàwọn tí ó sínú ìdè náà kó ń bọ̀ sínú ìdè.
Àdúrà ńlá.
Ah, ah. Ọjà ọ̀nà bọ́ àwọn ìgbò ní bọ́ sínú ìdè. Ah, mo fẹ́ sọ ìgbà náà lọ.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.